Tún lè ṣe nǹkan ní nǹkan kọ̀ọ̀kan jí gbé, ó lè ṣe yẹn.
Mi ò ṣe.
Èmi máa ń ṣiṣẹ́ fáwọn olè. Bẹ́ẹ̀ ni, wo tí ma inú ilé tẹ́ bá fẹ́ wọ̀, ẹ lo kíní yìí, wọ́n ó sùn lọ́rin ẹ̀ bàtà tí wọ́n fi kó gbogbo ilé wọn. Tó bá lè ṣe olè, kí n bọ̀ wá àwọn tí ó kọ, èmi ó sì máa fògùn báàkì ẹ̀.
Tip tap ní nìyẹn.
Kò sí ètè mi ṣe èmi àtàlẹ́ ọjọ́ ògùn abẹ́nú gbọ̀ngàn, èèyàn kan ò lè mú mi, Ọlọ́run nìkan ló kù. Ẹ̀yin ẹ̀yin ò lè jalè náà.
Mi ò lè jalè.
Ayé ẹ̀sìn àrí báyìí.
Báwo láyé mi ṣe rí?
Ayé ẹ̀búlẹ̀gbẹ̀ kí ló wá dọ́dọ̀ mi? O tún wá wọṣọ ìhòòhò lọ́ẹ̀kọ́ mọ́ ni.
Ah, ah.
Ìwọ tó ní o lè ṣiṣẹ́ kankan gbóná sọ wá wáìnì mi ni. Ah, ẹni kò ní dáfẹ́ ní tójú èbí fún ọmọ.
Ah. Bàbá, ẹ rọra nà.
Rọra kí ni? Dídé jáde, má fi nǹkan kan o.
Ẹ ní sùúrù, ṣe bẹ́ẹ̀ èèyàn júwe ọ̀dọ̀ mi, ọ̀dọ̀ yín fún mi ni.
Mo ní kò ní dáa fún.